Hello everyone. Still on Yoruba proverbs, their meaning and the story behind them. Ìtàn dòwe. The proverb that I will take now is Ọgbọ́n ju agbára lọ. Ọgbọ́n ju agbára lọ. That is, wisdom is better than strength. Ọgbọ́n ju agbára lọ. And here's the story behind it. Ní ìgbà kan, Aláàfin Ọbalókun ó ṣẹ́gun ti àwọn ará Ìdànrè nítorí Ìdànrè mú àsìgbà ọdún lọ sí Ọ̀yọ́ mọ́. Ọba Ìdànrè ńgbà náà ni à ń pè ní Bẹ́yọ̀jà. Bẹ́yọ̀jà kì í ṣe orúkọ àbísọ rẹ̀, àmọ́ a mọ̀ fún ìjà tó bá Ẹ̀yọ̀ jà. Nítorí ẹ̀ la ṣe ń pe ọba náà ní Bẹ́yọ̀jà. Ogun Ọ̀yọ́ yìí ó mi Ìdànrè, pàápàá àwọn ìlú kéékèèké tó wà ní agbègbè Ìdànrè. Ó ti wá dé inú Ìdànrè gangan débi pé àwọn ará Ìdànrè gan ti di ẹrù wọn, wọ́n fẹ́ sá lọ. Àmọ́ ọkùnrin kan ó wá sọ fún Bẹ́yọ̀jà wípé ẹ kó agbè púpọ̀ wá. Wọ́n kó agbè púpọ̀ lọ bá. Ó ní ẹ rọ ẹmu púpọ̀ sínú àwọn agbè yìí. Wọ́n ṣe bó ti wí. Ló bá da májèlé sínú ẹmu náà. Ó dẹ̀ gbé wọn sí ìta gbangba. Nígbà tí ogun dé ibẹ̀ yẹn, wọ́n pa àwọn ará Ìdànrè díẹ̀. Àwọn jagunjagun bá jókòó, wọ́n mu ẹmu. Báwọn náà ti mu ẹmu, wọ́n kú lọ rẹpẹtẹ. Àwọn ará wọn tí ò mu ẹmu, wọ́n bá sá. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń sá ni àwọn ará Ìdànrè náà bá gbá tì wọ́n. Wọ́n lé wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń pa wọ́n nípakúpa. Bí Ìdànrè ṣe lé ogun Ọ̀yọ́ sẹ́yìn nìyẹn. La ṣe máa ń pa òwe yẹn pé ọgbọ́n ju agbára lọ. Ọgbọ́n ju agbára lọ. A dẹ̀ máa ń pa òwe yẹn fún àwọn ẹni tó bá rò pé àwọn ní agbára àmọ́ tí wọn ò gbọ́n tó. A máa ń pa òwe yẹn fún àwọn ẹni tó rò pé àwọn ní agbára, àwọn ní agbára kan táwọn gbójúlé àmọ́ tí wọn ò gbọ́n tó. Ọgbọ́n ju agbára lọ. Wisdom is better than strength. Títí di ìgbà mìíràn. Ó dìgbà. Ire o.